Òjijì wa tá a gbé wáyé, kò sí bá ṣe lè sá fún. Ẹgbẹ̀rún Sámúẹ́lì kò lè sá fọlọ́run. Àkọsílẹ̀ ó ti dúró, ó dúró, àkọsílẹ̀ ti dúró. Owó ó dúró, ó dúró, ó dúró, ó dúró, ó dúró, ó dúró, àkọsílẹ̀ ti dúró. Yeah. Ewé kan kò ní jábọ́ lára igi. Àléwé kan kò ní jábọ́ kọ́ba òkè máa mọ̀ sí i. Torí gbàgbélébú wa bó tilẹ̀ wù kó wúwo tó, a ó gbé náà ní o. Yeah. Àtòrí kan ṣe kan máa lọ lọ́rùn wa, kádàrá kò lè ta sé. Ó dúró, ó dúró, ó dúró, àkọsílẹ̀ ti dúró. Òun kan yé mi dájú, pàkó lè sáfò jìjì, òjijì wa tá a gbé wáyé, kò sí bá ṣe lè sá fún. Ẹgbẹ̀rún Sámúẹ́lì kò lè sá fọlọ́run. Àkọsílẹ̀ ó ti dúró. Ó dúró, ó dúró, ó dúró, àkọsílẹ̀ ti dúró. Owó ó dúró, ó dúró, ó dúró, ó dúró, ó dúró, ó dúró, àkọsílẹ̀ ti dúró. Yeah. Ewé kan kò ní jábọ́ lára igi.
Make sure pé o tidy up kitchen. I don't want to see any mess in there. Okay, ma.
Àléwé kan kò ní jábọ́ kọ́ba òkè máa mọ̀ sí
All right.
So, babe, I can see the doctor today.
I can only see him if I'm not on my period.
Right, sorry about that. Come on, babe. It's okay. It's okay, babe. It's okay. It's okay.
Is he getting tired?
He never mentioned, but ẹni tó bá lójú lójú ń tì. 7 years, 7 good years, Dorcas. Ah, mo mọ age mi now, mo mọ iye ọmọ tí màá ti bí.
Well, take it easy ni o, Sarah. Kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe.
Kó tètè ṣe o, Dorcas, kó tètè ṣe. I'm getting tired. Mo fẹ́ fi inú mi, mo fẹ́ fi ṣoyún, mo fẹ́ fi ẹ̀yìn mi, mo fẹ́ fi gbọ́mọ pọ̀n.
Àmín. Bí o ṣe rò ó lọ́kàn, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe máa gbọ́ àdúrà ẹ̀.
Àmín.
Ṣoríkùn ẹ̀ wàá fi gbé oyún tiẹ̀. Ẹ̀yìn ẹ̀ náà wàá fi gbọ́mọ ẹ̀ pọ̀pọ̀.
Àmín.
Sarah, I have a suggestion.
Really?
Mm-hmm. Have you thought about IVF or surrogacy?
IVF, surrogacy.
Mm-hmm.
Ah, kò lè work.
Ẹ̀bùn pàtàkì ló jẹ́. Ẹ̀bùn pàtàkì ló jẹ́ o. Ẹ̀bùn
IVF is not bad. But to be very honest with you, it's not good for you guys. Because last test ṣe, ó jẹ́ ká rí pé womb wọn ti fẹ́lẹ̀. And she won't be able to carry a child for long. So I mean for 9 months.
Doctor, so what do you suggest now?
Maybe I just advise you go for the surrogacy.
You mean another person is going to carry the child?
Bitterly, yes, but the thing is, there's no problem at all. Like, medically, the child is still yours. The child is still yours medically because your egg and your husband's semen is what's bringing about the child. So it's still yours and everything is fine.
Her egg and my semen.
Exactly.
So what's the gain of the surrogate mother?
She's going to be paid beautifully, and that's a gain.
Money. How do we go about it?
Oh, that one is not a problem. We have people who render the service. So all we have to do is just to have an agreement with them. You have your sign, she has her signed. She's going to carry the baby for 9 months. Then after then, she'll give you your child, you'll pay off. And that's all.
Ẹni bí mi lọ́nà pé kí mẹ́yìn ṣe yé. Màlámọ́ mo dúró dè mí lọ.
The idea is not bad, but a stranger cannot carry my baby in her womb.
Babe, doctor said there is no problem, that we are safe.
Kí ló expect? Tó bá ní kí àgbẹ̀ roko, ọ̀dọ̀ ẹ̀ náà ló máa ro sí. He won't tell us if there is any problem.
So, who are we going to ask? Who?
I don't even know. God. Why is this happening to me? I don't deserve this.
It's okay, it's okay, it's fine. Wo, jẹ́ kí n sọ fún ẹ, má jẹ́ ká joyè aláìmoore. Let's be positive, okay? It's gonna work.
Òun kan yé mi dájú.
It's okay.
Pàkó lè sáfò jìjì. Òjijì wa tá a gbé wáyé. Kò sí bá ṣe lè sá fún. Ẹgbẹ̀rún Sámúẹ́lì kò lè sá fọlọ́run. Àkọsílẹ̀ ó ti dúró. Ó dúró. Ó dúró.
Tani?
Adùnní o.
Wọlé.
Àkọsílẹ̀ ti dúró.
Aunty Dorcas.
Báwo ni?
Ẹ káàsán ma.
Báwo ni?
Dáadáa ni ma.
Àdúpẹ́. Ṣé wà?
Bẹ́ẹ̀ ni, mo wà.
Mọ́mí náà kọ́?
Wọ́n wà.
Àdúpẹ́.
Aunty Dorcas, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni fún gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi. Despite the fact pé mi kì í ṣe family yín, a wà related by blood, kò sí ẹ̀jẹ̀ mi kankan báyìí lára yín, but ẹ mú mi gẹ́gẹ́ bí àbúrò yín. Gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi, mi mọ bí mo ṣe lè dúpẹ́. Mo ṣáà pọ̀ Ọlọ́run máa bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni mà.
Ẹ Adùn, kò tọ́pẹ́. Àdẹ̀ kí n dúpẹ́ ara ẹni. Tẹ́mi ò bá ṣe, Ọlọ́run á rán yàn sí ẹ. So, o ní láti dúpẹ́.
Ẹ ṣé mà.
Tèmi ni mò ń ṣe.
Àǹtí mi, ìṣòro ńlá kan ló gbé mi wá.
Ah, ṣé kò le?
Ó le.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ó le mà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́rọ̀ mi sùn yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, one week péré ló kù tí landlady máa fi lé wa síta.
Ah.
Bẹ́ẹ̀ ni, mi ì dẹ̀ lè blame woman yẹn nítorí wọ́n ti fún wa ní time tó. Odidi ọdún 2, owó ọdún 2 là ń jẹ.
Owó ọdún Ọdún 2.
2, bẹ́ẹ̀ ni. Là ń jẹ wọ́n tá a ti san. Wọ́n dẹ̀ ti sọ pé tí a bá san, wọ́n máa lé wa síta in one week. Mo ṣe ní kí n wá bá yín. Mi mọ help tẹ́ lè ṣe fún mi mà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́rọ̀ mi sùn yín.
Ah. Má ṣe o, Adùn.
Ma.
Mo mọ̀ pé mi ì lè purọ́ fún ẹ.
Bẹ́ẹ̀ ni ma.
This is really not the good time.
Oh.
Because bí o ṣe rí mi báyìí, kí n má sọ pé èmi ọ̀tá mi broke.
Oh.
Ọlá Ọlọ́run mo fi mí. Àmọ́ kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Let's just hope on him. Eh?
Bẹ́ẹ̀ ni mà, mo mọ̀ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run máa bá mi rán aláàánú sí yín, kẹ́yìn náà lè ṣàánú fún mi.
Àmín.
Ọlọ́run á bá mi pèsè fún yín.
Àmín. Pẹ̀lẹ́.
Yes ma, ẹ ṣé ma. Mi mọ̀ bóyá ẹ lóúnjẹ sílé, ebi ń pa mí, mi jẹun sùn lánàá.
Mo fún ẹ lówó kó tó kúrò níbí báyìí lánàá náà.
Ah, Aunty Dorcas, ìgbà tí màá fi délé, mọ́mì sick. Owó tẹ́ fún mi ni mo fi ra oògùn fún wọn tí mo dẹ̀ fi ra oúnjẹ tán jẹ sùn lánàá.
Báwo lára wọn sìn?
She's getting better. Mi ì tí jẹun látàná yẹn, bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Lọ sínú kitchen.
And help yourself.
Yes, ma. Ẹ ṣé, ma.
Dẹ̀ máa ga báyìí.
Màlámọ́ mo dúró dè mí lọ o. Ọmọ ọmọ o, yé ọmọ ọmọ. Ọmọ ọmọ o, yé ọmọ ọmọ. Olúọ̀run fún
Ah ah, báwo ni Àṣàbí?
Babe.
Mo mọ̀ pé tíì tó mu yẹn kò ní jẹ́ kó jẹ lunch ẹ̀, make sure pé ó jẹ́ kó tó tutù o.
Okay, mommy. Gba ọ̀nà lọ sọ́dọ̀ Dorcas.
Ah, mo ti ready, ọ̀dọ̀ ẹ̀ náà mo ń lọ báyìí.
Okay, jẹ́ ká lọ.
Ah, Dorcas náà ló ń pè mí o.
Oh, really?
Hello, Dorcas. Mo ti ń bọ̀ o. Dúró dè mí, má jáde o. Ah, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi. A jọ ń bọ̀tà náà ni. Hold on.
Hello, àǹtí wa. Ìwọ òkùnkùn béèrè wa. Mo kàn ń bá ẹ ṣeré ni. All right, no problem. All right, bye. All right, babe. Má pẹ́ o.
Oh no, èmi pẹ́.
Gba ọ̀rẹ́ mi. Kí wá ní conclusion báyìí?
Surrogate ni o.
That's good. I mean, your doctor should be able to provide someone for you, right?
Eh, he mentioned, but kò lè work o. I cannot just allow a total stranger kó gbé ọmọ mi sínú. Ah, it's not possible. Mi ò lè jẹ́ kí èèyàn wá gbé ọmọ mi sá lọ. Dorcas, it has to be someone that I can vouch for, someone that I know.
Orí yẹn sọ náà, but don't you think ó lè fa problem later on tó bá mọ onítọ̀hún?
How? Problem? No, we were told that the person is just going to be a carrier. Kò ní any connection pẹ̀lú ọmọ yẹn, not even by blood. So, kò sí any problem tó lè fà náà.
Mo kàn rò ó ni o. Àṣàbí ńkọ́? Your house help.
Ah, no, Àṣàbí kẹ̀. Mo mọ̀ pé virgin lọmọ yẹn, a dẹ̀ lè expose ẹ̀ sírú nǹkan bẹ́ẹ̀ yẹn during labour kọ́ lọ sọ pé CS ló máa ṣe fún. Ah, that is dangerous. Mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn o.
Onísòro. Ṣé o sọ fún wọn pé virgin lòun ni? Àbí báwo ni wọ́n ṣe mọ̀ pé virgin ni?
Well, kò sọ fún mi, but me looking at her, wo stature ẹ̀ now. That girl is just 20. Ọmọdé ni now.
Eh, Sarah, you can't assume o, until you know for sure. But however you want it.
Wo, Dorcas, at this point, I just want somebody to help me out. I don't even mind giving the person a 3 million naira. Yes.
Seriously?
Àkọsílẹ̀ ó ti dúró. Ó dúró. Ó dúró. Ó dúró.
₦3 million. Ah, owó yẹn pọ̀ o, àǹtí.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ta ló fẹ́ gbé ara ẹ̀ sílẹ̀ tó máa báyàn gbé oyún tí kò kì í ṣe tiẹ̀?
Eh, but ẹni pé wọ́n máa fún ẹni náà ní ₦3 million.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi ò kí ń parọ́, kódà pay before service ni.
Landlord dẹ̀ ń bọ̀ wọ̀ wá lé wa síta. Adùn, adùn, adùn ọlá. Opportunity leléyìí o. Ẹ̀yin àǹtí. Ẹni pé wọ́n máa fún ẹni náà ní ₦3 million.
Ah, bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ dá yín lójú.
Ah, ah, ọ̀rẹ́ mi ni mò ń sọ yìí náà.
Àkọsílẹ̀ ó ti dúró. Ó dúró. Ó dúró. Ó dúró. Àkọsílẹ̀ ti dúró. Ó dúró. Ó dúró.
Are you sure you want to do this without any reason, please?
Yes, sir.
You sure?
Yes, sir.
Torí a kì í ti ẹsẹ̀ bọmi tán ká tún máa kígbe òtútù o. Torí ẹ̀ ni ó ṣe ní láti ti ọwọ́ bọ ìwé.
Mo ti ṣetán láti ti ọwọ́ bọ ìwé. Tó bá yẹ pé nǹkan tí a ní láti fi rí dájú pé mo ti ṣetán nìyẹn. I'm ready.
Okay. So you sign here, then pass it to her. Let her sign as well. You pass to her too.
Auntie Dorcas.
As the witness.
Bẹ́ẹ̀ni.
Fantastic. Now, tí everybody ti agree, ṣé check lè fẹ́ tàbí
Ah, cash. Cash wà òkè sá. Cash dà. Ṣé cash wà?
Ah, cash wà.
Ah, ó yá sá.
Orí mi má jẹ́ ń jẹ̀bi. Yeah. Kádàrá.
Everything is fine now.
Thank God.
But at this point, o ní láti stress ara ẹ. Má ṣe wàhálà rárá, kó sinmi, kó sinmi dáadáa. And tó bá ti pé 3 months, then I will introduce you to my colleague. Ibẹ̀ ló ti máa ṣe antenatal.
Oh, okay. Beautiful. Doctor, ẹ ṣé gan.
Ah, kò tọ́pẹ́ now.
Doctor, ẹ ṣé gan ni, we are very grateful.
Nah, it's fine. Nah, it's fine. It's fine. Another important thing ni pé o ní láti máa jẹun dáadáa.
Òun náà ń gbọ́.
Ẹ bọ̀ ó ṣì wà lọ́wọ́ yín náà. Tó bá ti wà ní condition yẹn, wọ́n kì í fẹ́ jẹun. Torí máa ń gbé wọn lé ibi àbí nǹkan. So máa ń sá fún bọ̀. Tẹ́yìn bá yẹn ensure epo ń jẹun, then everything's gonna be fine.
Láti make sure nǹkan jẹ.
Trust me, doctor.
Aha, nǹkan tí mo fẹ́ gbọ́n ọgọ́ yẹn. Àsìkò jù bẹ́ẹ̀ lọ. Ah, àwọn oògùn tí mo ti kọ́lẹ̀, make sure pé ẹ gbà yín kẹ́ tó máa lọ.
Once again, ẹ ṣé gan.
Ah, it's okay, it's okay.
Thank you so much.
Dìde. Adùn, dìde. Ah, ah. Ṣé ojoojúmọ́ ló fẹ́ máa dúpẹ́ ni?
Ẹ̀yin ni mo mú owó ìwà fún. 500,000 ló wà níbẹ̀ mà. Ẹ gbà mà, ẹ jọ̀ọ́. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé mo mọ̀ọ́re. Inú mi dẹ̀ dùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi.
Adùn. Really? You think I'll take this from you?
Ẹ jọ̀ọ́, ẹ gbà mà.
Come on. Mi ì lè gbà lọ́wọ́ ẹ̀.
Why?
Mi ò ṣoore fún ẹ pé kò sóore padà fún mi, Adùn. Eh? Tọ́jú ẹ̀. You need it more than I do. Ìwọ ni kò mọ nǹkan tó ń ṣe. Má misbehave. Má dojú tì mí. Do not disappoint me.
Aunty, ó yẹ kẹ́ trust me. Má ṣọmọ jẹ́jẹ́, I promise. Mi ní disappoint yín rárá.
That's all I ask for. Eh, báwo ló ṣe máa sọ fún mọ́mì báyìí?
Ọdún mélòó wá ní kọ̀sán?
Ah, mami, bí oṣù 10 ni o, kò tọ́dún kan. Bẹ́ẹ̀ ni, and tí bá ti lọ, tí bá ti dé, mo máa di ọ̀gá ara mi nìyẹn o.
Ah, lóòótọ́.
Bá ṣe máa fi ìṣẹ́ pìtàn nìyẹn o, màámi. Tá máa bọ́ sínú owó lágbára Ọlọ́run.
Ọlọ́run mi ò ṣeun o, mo dúpẹ́ o. Ṣé pé mi náà máa padà jẹun ọmọ?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹlẹ́dàá mi ò ṣe, ó ṣe Ọlọ́run mi tó gbàgbé mi o.
Ṣeun, Ọlọ́run ṣeun.
Ah, àmọ́ Ghana jìnnà.
Màámi, Ghana ò jìnnà o. Ghana ò jìnnà o. Ẹ mélòó ni màá fi lọ ńsìn tí màá fi dé? Ẹ má worry, ẹ̀yin ẹ ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́. K'Ọlọ́run gbé mi lọ, kó dẹ̀ gbé mi padà láyọ̀ àtàlàáfíà.
Àmín o.
Bẹ́ẹ̀ni, màámi.
Àmín o, ẹlẹ́dàá mi á sin ẹ lọ. Ọlọ́run mi á ṣe ní kejì ẹ lọ́run. Gbogbo nǹkan tó bá dáwọ́ lérí ní Ghana ló máa yọrí sí rere. Bó bá ṣe ń mú báyìí, a máa jẹ fún ẹ.
Àmín, àmín, màámi, àmín, àmín. In fact, nínú owó tán fún mi fún preparations, inú ẹ̀ ni mo ti yọ owó ilé wa o. Bẹ́ẹ̀ ni mo ti san.
Owó náà pọ̀ tó bá wọn.
Màámi, owó yẹn pọ̀ díẹ̀ o. Ṣe ló dàbí ẹni pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán àwọn èèyàn sí wa ni. Ká dẹ̀ tún máa dúpẹ́ lọ́wọ́ Aunty Dorcas. Wọ́n gbìyànjú.
Hey, Dorcas, ibikíbi tó bá wọ Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ìwọ náà ara láàánú àtòun àti gbogbo fámìlì ẹ ló máa rá láàánú. Ilé ọkọ mi.
Màámi, ẹ̀yin ẹ má worry.
Mo máa bá yín ra foodstuff sínú ilé kí n tó lọ. Mo dẹ̀ máa send owó sí account yín tẹ́ máa fi manage.
Ó ṣe ọkọ mi, ó kú tọ́jú mi, ó má tọ́jú wọ náà.
Yes, mami. Àmín, mami.
Ó má ṣe dáadáa fún ẹ.
Àmín. Máa miss yín o.
Ghana jìnnà, Ghana jìnnà.
Mami, Ghana ò jìnnà. Mo lọ sí tí màá dé láìpẹ́.
Ẹgbẹ̀rún Sámúẹ́lì kò lè sá fọlọ́run. Àkọsílẹ̀ ó ti dúró. Ó dúró. Ó dúró. Ó dúró. Àkọsílẹ̀ ti dúró. Owó ó dúró. Ó dúró. Ó dúró. Ó dúró.
Ẹgbẹ́ rẹ̀ lẹ́yìn. Báwo ni?
Mo wà o.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Yes, ma. I'm fine, ma.
Dorcas, èmi àkọ́kọ́ mi really appreciate your gesture. Ó ṣe gan ni ọ̀rẹ́ mi. I'm grateful.
Sarah, mo ti sọ fún yín dúpẹ́. Ah, what are friends for? No problem. Adùn.
Aunty Dorcas.
Jọ̀ọ́ torí Ọlọ́run, má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo ti bẹ́ẹ̀ sọ.
Yes, ma.
Ṣe dáadáa, kò dẹ̀ ṣe jẹ́jẹ́. Ẹ́ ọ̀rẹ́ mi máa tọ́jú ẹ.
Yes, Ó yẹ kẹ́ jẹ́rìí mi, má ṣe dáadáa.
I trust you.
Yes, ma.
All right, my dear. Wàá pè mí tó bá ti dọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, ma.
Ó máa tọ́jú ẹ̀ gan. You have nothing to worry about. I trust you.
I'll miss you.
I miss you too. Ṣá pè mí.
Bẹ́ẹ̀ ni, ma.
All right, Sarah. Ó dàbọ̀.
Ó dúró, àkọsílẹ̀ ti dúró. Ó dúró, ó dúró, ó dúró, àkọsílẹ̀ ti dúró. Ọba tí kì í ṣe bí nìyàn, àlọ́ba tí kì í ṣe kání. Òun ló mọ ohun tẹ́nì kankan kò mọ̀. Yeah. Òun ló róhun tẹ́nì kankan ò rí. Mo dúró lé ọ o, má ṣe já mi kulẹ̀, èmi kò
Let's go inside.
lẹ́nìkan. Yeah. Ndorí ẹ ṣàánú, kábíyèsí ṣàánú mi o, torí pé kò lẹ́nìkan. Yeah. Ṣàánú o, kábíyèsí ṣàánú mi o, torí pé kò lẹ́nìkan.
So this is your new house. I hope you like it.
Yes, I love it. I love it.
Mo ti bá ẹ set up TV yìí, so lè wo YouTube, Netflix, anything tó bá wù ẹ́.
Thank you, sir.
Tó bá dẹ̀ need anything, béèrè lọ́wọ́ ìyàwó mi.
Ṣé o ti gbọ́?
Yes, sir. Ẹ ṣé, sir.
Àwa ti reserve ibi tá a máa sùn, so a máa wà pẹ̀lú ẹ níbí by dollar.
Wow. Yes, ma. Ẹ ṣé gan ni, ma.
So lè check around.
Okay.
Lè kó feel free, ṣó gbọ́?
Yes, ma.
Pẹ̀lẹ́, ṣe jẹ́jẹ́ o.
Yes, sir.
Ah, Ọlọ́run mo dúpẹ́ o. I'm so happy.
And Ọlọ́run ló lọ́pẹ́.
Thank you.
I love you.
Mo.
Ẹ máa wo kitchen. Èmi nìkan tán nínú ilé yìí, ilé tó tóbi báyìí. Ah. Hey. Ẹ mọ̀. Ah. Gas. Ah. Ọlọ́run ṣeun o, èmi nìkan tán.
Jẹ́ kí n bá etí. Pẹ̀lẹ́.
Yes, sir. Àwa ti ń padà nìyẹn, and don't forget all that we discussed.
Of course, ma.
And again, má rojọ́ fẹ́ni kankan.
I won't, sir.
So yeah.
Bẹ́ẹ̀ni, sir.
Okay, good.
In case o lè need cash.
So kò délé mi.
Ẹ tún fẹ́ fún mi lówó. Ẹ ṣé gan ni, thank you so much.
Thank God.
Ẹ ṣé sir.
Jẹ́ ká máa lọ.
Ẹ jẹ́ kí n bá yín ṣí gate.
Kí ló dé? Ṣé o try láti sọ fún wa pé tá a bá ti kúrò níbàyìí, àwọn stressful things ló máa máa ṣe ni? Ah, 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 má stress ara ẹ̀ ṣùgbọ́n ìwọ wọlé, máa ṣe. Máa ṣe, má worry.
Má ṣe wàhálà o.
Yes, ma.
Don't stress yourself.
Ẹ ṣé gan ni, thank you so much.
Ṣùgbọ́n má ṣe wàhálà o. Okay.
Safe trip.
Ẹ ṣé.
Ó dàbọ̀.
Go take care.
Má stress ara ẹ o.
Yes, ma. Má pè yín.
Ṣùgbọ́n.
Yes, sir. Ẹ ṣé, sir.
All right, ó dàbọ̀.
Kan yé mi dájú, pàkó lè sáfò jìjì, òjijì wa tá a gbé wáyé, kò sí bá ṣe lè sá fún. Ẹgbẹ̀rún Sámúẹ́lì kò lè sá fọlọ́run. Àkọsílẹ̀ ó ti dúró. Ó dúró. Ó dúró. Ó dúró. Àkọsílẹ̀ ti dúró. Owó ó dúró. Ó dúró. Ó dúró. Ó dúró. Ó dúró. Ó dúró. Àkọsílẹ̀ ti dúró. Yeah. Ewé kan kò ní jábọ́ lára igi.
Dorcas, you are indeed a good friend.
Sarah, ṣo fẹ́ kí mi pa ni? Eh? I want to believe that if the case was reversed, you do the same for me. O ní láti dúpẹ́ náà, dúpẹ́ ara ẹni.
So very soon I'm going to be a mother.
Very soon, o. Agbára Ọlọ́run.
Oh, mo bínú mi ṣe dùn tó. Like, I'm so happy. I can't wait.
You can't wait. We can't wait. Kí ló ń bá mi sọ? It's real, my dear.
Òun kan yé mi dájú, pàkó lè sáfò jìjì, òjijì wa tá a gbé wáyé, kò sí bá ṣe lè sá fún.
To our big baby on the way.
To the good news I heard.
So long life with our big baby. Babes, thank you for everything. Thank you for your patience. Thank you for your understanding. Thank you for always being there for me.
You know you don't have to thank me. Well, thank God. Ìyàwó mi, nígbà ẹ̀rùn, nígbà òjò, nígbà tó kún díẹ̀ káàtó, I promise you, I would always be there.
Thank you. I love you.
Love you more.
Hello, mami.
Ẹ pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ ra mà, ẹ káàsán mà, ṣé wà okay?
Báwo wà ní school?
Ah, school wa o, ń lọ dáadáa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wo, má ṣe jẹ́jẹ́ o. Ọlọ́run ṣeun, ó kúkú ti fẹ́ parí.
Báwo lẹ̀yin náà, ṣé wà okay?
Àárò ẹ ló kúkú ń sọ mí ni mo ní kí n pè é kí tiẹ̀ gbóhùn ẹ̀.
Ah, ní pẹ́ ríra, ẹ má worry, díẹ̀ náà ló kù. Ṣé gbọ́, èmi gan ti sàárò yín náà. Ah, mami, ṣé kò sí nǹkan kan? Ṣówó ṣì wà lọ́wọ́ yín àbí kí n bá yín send?
Owó ṣì wà lọ́wọ́ mi. Eléyìí tó fún mi gan-an mi ò tí ì ná débi kankan.
Ó dáa màámi, kò sí wàhálà. Ẹ jẹ́ kí n pè yín padà, mo ń lọ class.
Ó dáa, ó dáa, pẹ̀lẹ́, kó pè mí o. Ọlọ́run á fi yé ẹ.
Àmín, àmín.
Pẹ̀lẹ́ ọkọ mi. Ó ṣé, ó ṣé gan. Màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later.
Ẹ̀bùn pàtàkì ló jẹ́. Ẹ̀bùn pàtàkì ló jẹ́ o. Ẹ̀bùn pàtàkì ló jẹ́. Kábíyèsí fi fún mi.
Hello, ma.
O ti lọ sọ́dọ̀ doctor yẹn àbí?
Bẹ́ẹ̀ ni mà, a ti ń lọ.
Whatever it is, jọ̀ọ́ jẹ́ ká mọ̀.
Pàtàkì ló jẹ́ o. Ẹ̀bùn pàtàkì ló jẹ́.
Welcome, ma.
Thank you.
All right. Can I start the trip now?
Yes.
Okay, all right, ma.
Òrófó jẹ́ǹkù fáwọ́kó. Àdàbà jẹ́ǹkù fẹ́yẹlé. Òrófó jẹ́ǹkù.
All right, no problem. Ó ṣé gan.
Babe, ṣé o ti ń lọ sọ́dọ̀ doctor?
Ẹ ó ti ń lọ.
Oh good. Ṣé bàbá yìí náà ló ń lọ gbé?
Òun náà ló ń lọ gbé.
Okay. Ẹ ṣáà sọ fún un kó má ṣe wàhálà o, kó jọ ọ torí ọmọ wa.
You should trust me on that. I'm overworking on it.
Trust you.
Ọmọ Àṣàbí ìdá. Àṣàbí! Àṣàbí! Ma? How long ló máa take plantain láti jiná látẹ̀ǹkan?
Ẹ má bínú ma, ó kún díẹ̀.
Be fast and hurry up.
Baby, máa fẹ́ kó pariwo o.
Wo, I'm so stressed out.
So, plantain àti kí ló máa jẹ?
Still.
I want egg.
Ìwọ àti egg.
Ó tí mo fẹ́ nìyẹn. Ó fẹ́ rẹ̀ mí díẹ̀ mẹ́rin.
I hear you. Ah, pẹ̀lẹ́, kí ló ṣe?
Pàtàkì ló jẹ́. Ẹ̀bùn pàtàkì ló jẹ́ o. Ẹ̀bùn pàtàkì ló jẹ́.
Adéwọlé.
Adùnọlá.
Wọlé.
Adùn.
Gbà owó yẹn. Owó ilé daddy tí mummy gbà ni o. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá ti lò tán, tètè bá mi dá padà kí mummy tó dé.
Wo Adùn, o ṣé, mo dúpẹ́ o. Mo promise ẹ, mo disappoint ẹ. As soon as bá ti rí owó send sí mi, màá send ẹ padà sí ẹ. Mi ì fẹ́ miss final exam mi.
O ò ní miss ẹ̀. Ó yá, tètè lọ sanwó
O ṣé gan, I'm so happy. Thank you.
Ó yá, sáré máa lọ. Tètè lọ san ṣùgbọ́n.
O ṣé.
Pẹ̀lẹ́.
Ṣèbí rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Owó school mi mo fẹ́ lọ san lọ́jọ́ yẹn. Mo kàn dédé receive call kan tó ní mo win lotto ni. Chance yẹn ló gbé mi lọ sí Dublin o. Kò sí gbàkigbà tí èrò ò kí ń sọ sí mi lọ́kàn. Mo dẹ̀ mọ̀ pé èmi àti ẹ máa fojú kan ara wa lọ́jọ́ kan.
Ká ṣáà máa dúpẹ́. And daddy dáwó yẹn padà fún mi o.
Of course, wọ́n máa dá padà fún ẹ. He has to make sure he return the money back to you. And at that time, kò sí fóònù lọ́wọ́ ẹ, kò sí ti máa ṣe reach ẹ. Ṣó ti yé ẹ?
Mo understand.
I can see that you're not married. Táwa ni lucky guy báyìí?
I'm not married though.
Ah, ah, you're not married? Báwo ni tẹ́lẹ̀ ṣe wá jẹ́?
Adéwọlé, long story nìyẹn.
Long story.
Bẹ́ẹ̀ni.
Àbí wo ni Dr. Fẹlá refer sí mi ni?
Èmi náà mà ní o.
Fuck.
Kí ló ṣẹlẹ̀?
That's a very critical issue. But Ọlọ́run á fún wa ṣe.
Critical.
I'm telling you, it's very, very critical.
Hello ma. A ní kò yé mi náà, kò yé mi nǹkan tí dókítà ń sọ. Dókítà ṣáà sọ pé complications wà.
How? Critical báwo?
Bí dókítà yẹn ṣe ń sọ̀rọ̀ kò yé mi. Ó dà ní pé tí n bá fẹ́ bímọ, chances of survival mi máa slim o. Because wọ́n ní complications wà.
Wo, jẹ́ kí n pè é padà.
Kí lẹ sọ?
Màá pè é padà.
Okay ma. Ẹ jọ̀ọ́, màá máa retí call yín o, ẹ jọ̀ọ́ o. Ah.
Babe.
Adùnọlá mà ló pè mí. Ó ní dókítà sọ pé chances tóun máa fi bímọ ó slim.
O serious àbó ṣeré?
Mo serious now.
Báwo ni ẹ ṣe ṣẹlẹ̀?
Me, I don't know. I can't even think straight.
Dr. Ademola ò sọ yẹn fún mi tẹ́lẹ̀ náà.
Dorcas no sọ anything fún mi.
Kí wàá ní
I think we have to see the doctor. There's a problem o.
Yes, we need to see the doctor.
We need to see the doctor.
Okay, wait, wait, wait. Check out. Let's go. Let's go.
Before the transplant, there was no complication at all. You should trust me now. You know I'm a professional to the core.
Dr. Ademola, so what happened?
Well, pregnancy complication. And it varies among women.
So what do we do now?
Prayers.
Ademola, prayers.
For real. Because mo bá Dr. Wọlé sọ̀rọ̀. Ó dẹ̀ fi yé mi pé nǹkan tó wà nílẹ̀ ńsìn, ó lè ju agbára wa lọ. So we just have to hope for the best.
See, my problem here is that you're sounding unsure. Like, tell me something now.
That's why I said we should hope for the best. And at this moment, you don't even need to stay far away from her. You need to always be there for her because kò gbọ́dọ̀ máa ronú jù o, because it will affect her.
Oh no.
Sorry, babe, it's okay. Just calm down, okay? Calm down. Just calm down, calm down.
Help! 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 Yeah! Ah!
Adola! Adola! Ah! Ah! Ah!
Kí ló ṣe? Kí ló ṣe? Look at me. Look at me. Kí ló ṣe?
Ah, I'm not okay.
Kí ló ṣe?
Mi ò wá okay rárá. Ah, oh.
Look at me. Kí ni nǹkan tó ṣe? Kí ló ṣe?
Something is wrong. I'm not okay.
Look at me now. Kí ni? Look at me. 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 Kí ló ṣe? It's okay. It's okay. Alani, Alani, just.
Dorcas, bí mo ṣe lálàá yẹn nìyẹn o. Ah, àyà mi já, I was scared.
Irọ́ ni o.
I'm telling you.
Ọmọ kan mo kàn ní sùúrù pé kò sọ̀rọ̀ tán ni o, kí èmi tó sọ tèmi o. Ṣé o mọ̀ pé àlá yìí gangan lèmi náà lá mọ́jú? Ṣé ìṣe pé problem wà báyìí?
Ah, I rebuke every form of problem in the mighty name of God, o, Dorcas.
Kí la máa ṣe báyìí? What do we do? Hey, Ọlọ́run má jẹ́ ká wọṣọ pínpín ká fi rọkọ ọba o.
First off, èmi ti block number ẹ̀ kúrò lórí fóònù mi o, èmi àtọkọ mi o.
Ah.
Ọmọ ni mo fẹ́ bí o, mi ò fẹ́ wàhálà o.
But do you think that's the next thing to do?
Then what? Ó dà pé o ò mọ offence tó máa charge wa fún if anything there comes up. Ah, mi ò fẹ́ wàhálà, Dorcas.
Ṣé èmi náà máa block number ẹ̀ báyìí?
You should o. We mean no harm o. Torí kò sí anybody tó máa lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ o.
Hey, Adùn ńlá, oore dẹ̀ lọmọ yìí fẹ́ ṣe fún wa o.
Hey. Ah. Ìgbé kọlọ̀. Ah, Àǹtí Dorcas náà. Ah. Hey. Àǹtí Dorcas, mo gbé call mi. Ah. Ah. Tí nọ́mbà àwọn ará bí ò bá tiẹ̀ lọ, ṣé ó yẹ kí Àǹtí Dorcas náà má tún gbé call mi ni? Ah. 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 Tèmi bá mi.
Ẹni bí mi lọ́nà pé kí mẹ́ ṣe yé. Màlámọ́ mo dúró dè mí lọ o. Ọmọ ọmọ o.
Adùn, there's something you're not telling me. Ta ló ní oyún inú ẹ̀yin? Because látìgbà tí mo ti ń wá sí ibà, mi ì rí anybody pẹ̀lú ẹ̀. Mummy ńkọ́, ọkọ ẹ̀ ńkọ́?
Mo ti sọ fún ẹ so many times pé mi ò tí marry. Mi ò tí marry. And besides, mommy wà, she's fine.
Òkú ò kì í fara kún fún ẹjọ́ máa sìn o. I promise to fight this battle with you to the end, but mo láti mọ ẹni tó fún ẹ lóyún.
Ó fẹ́ mọ̀yàn tó fún mi lóyún?
Bẹ́ẹ̀ni.
Kó tó lè assist mi?
At least.
Tó bá jẹ́ yẹn ni, má worry. I'll be fine. Torí mi ní sọ anything fún ẹ. Má worry.
Adùn, ìgbà wo ló wá dé báyìí? Anyway, mo máa ní láti tẹ̀lé mi lọ sílé o, because mo ò lè fi ẹ́ lẹ̀ kó dá wà báyìí. And as a matter of fact, you're close to your EDD, so it's not safe for you to be alone.
Mi ò lọ anywhere. Mo máa wà níbí báyìí. I'll be fine.
Ah, kí ló dé now? It's for your own good. You know I meant no harm.
Èmi kọ́ ni irú eléyìí tọ́ sí. Èmi kọ́ ni irú eléyìí tọ́ sí o.
Kí ló ń ṣe yé? Màlámọ́ mo dúró dè mí lọ o. Ọmọ ọmọ o, yé ọmọ. Ọmọ ọmọ o, yé ọmọ ọmọ. Olúọ̀run fún wa lọ́mọ tí ó sẹ̀yìn dé wá o. Ọmọ ọmọ o, ọmọ ọmọ. Bóyá ọmọ làkúrú bójú, ọmọ yájò, ọmọ ló yẹ ni. Làkúrú bùtù, ọmọ yájò, ọmọ ló yẹ ni. Bí ó bá bí tirẹ̀, má máa sá dànù.
Try and take it easy.
Torí pé ewé, ìyá ewé wù mí púpọ̀. Ewé. Àní bó bá bí tirẹ̀, má máa sá dànù.
Take it easy.
Ewé.
Nurse!
Ewé wù mí púpọ̀.
Pẹ̀lẹ́, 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 rọ́jú, rọ́jú, rọ́jú. Má sì mú wa ti bẹ́ẹ̀ débẹ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, sorry. Pẹ̀lẹ́, mo wọ́n ní pẹ̀lẹ́.
Dúró dé ọmọ yájò, ọmọ ló yẹ ni.
Ṣáà ṣe ṣáà wà díẹ̀ díẹ̀.
Mi mẹ́wẹ̀ẹ̀wá.
Nurse!
Ọmọ ní kí n fi gbé.
Máa gbé rẹ̀ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
ọmọ ní kí n fi pọ̀n. Ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí jẹ́.
Manage. Pẹ̀lẹ́. Nurse!
Ẹ̀bùn pàtàkì lọ́mọ bíbí jẹ́. Òun kan yé mi dájú. Pàkó lè sáfò jìjì. Òjìji wa tá a gbé wáyé. Kò sí bá ṣe lè sá fún. Ẹgbẹ̀rún Sámúẹ́lì kò lè sá fọlọ́run. Àkọsílẹ̀ ó ti dúró. Ó dúró.
Is she responding to treatment? Dr. Wọlé try gan. Pẹ̀lú tó ṣe jẹ́ pé afternoon ló wà, nígbà tí wọ́n lọlé, wọ́n tún padà wá again.
Really?
Yes o.
Àbí ìyàwó wọn ni?
Mo doubt, but the Lord is our strength.
Just pray God help them.
Amen.
Ó dúró, ó dúró, àkọsílẹ̀ ti dúró. Owó ó dúró.
Adùnọlá, ìgbà wo ló wọlé? Adùnọlá, ṣé mò ń lálàá ni? Ah, mo rí nísinsìnyí. Adùnọlá, Adùnọlá, Adùnọlá. Ah, mo rọ́mọ mi. Ah. Àmọ́ mo rọ́mọ mi nísinsìnyí. Ah. Ah. Aago ẹ̀ wà ń pípa. Ah. Ah. Ah, kábíyèsí, kábíyèsí. Ah, aago ẹ̀ ṣì wà ń pípa náà. Aago ẹ̀ wà ń pípa. Ah, ah, orí mi ẹlẹ́dàá mi. Hey. Ah, Àmì ara burúkú wo ló ń sọ mí? Ah, Olúwa mi, ẹlẹ́dàá mi. Ah, kábíyèsí. Ah, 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 ọkọ̀ ṣoṣo tó wà lọ́wọ́ mi. Ah, kábíyèsí. Ah, bàbá mi àtọlọ́run mi. Ah, kábíyèsí, ìwọ nìkan ni ò ń béèrè lọ́wọ́ èèyàn. Ah, Jehovah, nípa agbára rẹ, bàbá, ibikíbi tí Àdùnọlá ọmọ mi bá wà, bá mi dáàbò bò, bá mi dáàbò bò, fi iṣẹ́ ẹ̀ ṣọ́, fi iṣẹ́ ẹ̀ ṣọ́. Ah, má jẹ́ kí ojúkójú rí ọmọ mi. Bàbá, gbogbo ẹnikẹ́ni, èèyàn bí èèyàn, ọ̀tá, èèyàn burúkú tó bá níbo ní ọmọ mi Àdùnọlá fẹ́ gbégbà, bàbá, gbogbo èrò ọkàn wọn ní burúkú sí ọmọ mi, bàbá, bá mi fi bú, bàbá, bá mi fi bú, ogun rẹ̀ bá mi fi bú, ẹ bá mi fi bú, ẹ bá mi fi bú, gbogbo nǹkan, gbogbo èrò tó bá gbìtẹ̀ lórí ọmọ mi, mo ní back to sender.
Adùnọlá, o ò mà gbọ́ tọ́lọ́run. It's like you don't really know what happened. You were gone already. I mean, ó ti lọ. Bàtí mo gbọ́mọ ẹ dání báyìí, omi jábọ́ lójú mi ni because I don't even know how to say it. Mo rò pé báwo ló máa ṣe pariwo síta fáwọn nurses mi pé kó wá pack remains ẹ̀. I was shocked. I was shaking. Tí wọ́n wo ẹ báyìí, mo kàn lè find out pé o sneeze ni. So ọ̀rọ̀ ẹ̀ ò ń ṣe ọ̀rọ̀ ẹkún rárá o. Miracle ọ̀rọ̀ ẹni o. Wọ́n ti máa ń sọ̀rọ̀ miracle, miracle. This is the first time I'm experiencing it. So má tiẹ̀ má ké rárá. Ó yẹ kó máa dúpẹ́ ni, kó gbalù kó máa jó ni. Mo fẹ́ kó gbàgbé ọ̀rọ̀ àwọn people yẹn ni o. Gbogbo nǹkan tí wọ́n ṣe, wọ́n ṣe tí wọ́n ní, wọ́n ṣe tọ́lọ́run. Tó ti yẹ ṣàpò má dúpẹ́ ní tiẹ̀ ni o. Má bàrà jẹ́ rárá, ọ̀rọ̀ ẹ̀ ò ń ṣọ̀rọ̀ ẹkún rárá. Ṣùgbọ́n.
Ṣọ̀rẹ́, tèmi kúkú yé mi. Ọ̀rọ̀ tèmi ni ò yé ẹ. But it's okay. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ. O ṣé gan ni. Thank you so much. Nítorí ọpẹ́lọpẹ́ ẹ. Ọpẹ́lọpẹ́ ẹ, ó kú àdúró tì mí. O ṣé gan ni.
Ọlọ́run la máa fọpẹ́ fún. Ah, ọ̀rọ̀ ẹ ó ṣe mí kàyéfì gan-an. Láti dúpẹ́ fọ́lọ́run.
Wo, mo ní láti délé. Ìgbà wo lẹ máa discharge me? I need to go home. Kí n tiẹ̀ rí mọ́mì mi.
Calm down. Ó wà okay, ọmọ náà wà okay. So láìpẹ́ ya máa discharge ẹ̀, ọmọ máa lọ.
Mo ṣàfẹ́ rí mọ́mì mi kí n lè ṣàlàyé fún wọn gbogbo bí mo ṣe rìn, kí n tẹ̀lé explain nǹkan gangan tó ṣẹlẹ̀ fún wọn.
No matter what happened, I still love you and I still want you.
Bí ìtàn ìgbésí ayé mi ṣe lọ ni mo ṣe sọ yẹn. Ẹ má bínú pé mi ò lè dárúkọ àwọn tí mò ń sọ yìí. Ìdí ni wípé olókìkí ni wọ́n. Kò dẹ̀ sí nínú àdéhùn wa pé kí n pe òkìkí wọn síta. Lóòótọ́, kò sí nínú àdéhùn wa pé kí wọ́n fi mí sílẹ̀ sá lọ. Àmọ́ àwọn yẹ àdéhùn, èmi ò lè torí ti bẹ́ẹ̀ kémi náà wá yẹ àdéhùn.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu arábìnrin wa Àdùnọlá. Àfi kọ́lọ́run máa kó wa yọ. Ọmọ náà wá ń kọ́ báyìí?
Ọmọ mi Ẹ̀bùn Olúwa, ó wà láyọ̀ àtàlàáfíà. Ó wà nílé.
Kí wá ní màmá yín ṣe nígbà tó padà mọ̀ pé ọmọ lẹ lọ bí?
Màámi, abiyamọ tòótọ́, abiyamọ lọ́jọ́ tí ogun le. Màámi bínú, kò sẹ́ni tó máa ṣe tí ò ní bínú. Màámi bínú, ó dùn wọ́n gan ni. Àmọ́ àwọn àgbà náà ló máa ń sọ pé tí a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fi tòsì fà á mọ́ra. Màámi ti dáríjì mi. In fact, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn náà ni Ẹ̀bùn Olúwa wà lọ́dọ̀ wọn. A jọ ń tọ́jú ẹ̀ ni.
Tó ẹ̀yin aráalé, a ní rí jùmọ̀ báyìí lọ́sẹ̀ yìí lọ. Mo lérò pé eré ọgbọ́n kan àbí kejì kọ́ lórí ètò lénìí. Ẹ já dókè lọ́hùn-ún, á padà wá.
Oh my God, she's alive. She had the baby.
What have we done?
God. Oh my, mo need láti pe Dorcas. I need.
Kí ni Dorcas fẹ́ ṣe? Dorcas ò sí around now.
I just need to call her. I need to call her. I don't care.
Ẹni bí mi lọ́nà pé kí mẹ́yìn ṣe yé. Màlámọ́ mo dúró dè mí lọ o. Ọmọ ọmọ o yé.
Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ̀ mí gangan? Nítorí ọ̀rọ̀ yín ò yé mi.
Ṣé ẹ̀bẹ̀ pé ẹ maltreat mi ni àbí pé ẹ fẹ́ gba ọmọ? I just need to understand. Kí lẹ̀ ń bẹ̀bẹ̀ fún gangan?
Honestly, a jẹ̀bi ẹ̀. In fact, kò sọ̀rọ̀ kankan lẹ́nu wa rárá. Àmọ́ ẹ̀rù ló bà wá, a fẹ́ dáràn ni. We are very sorry. Adùnọlá, má bínú sí wa. Torí ẹ̀ la ṣe wá.
Èmi ò bínú o. Mo ti sọ tẹ́lẹ̀ náà. Mi ò bínú, mi ò bá yín jà. Ṣé rí, mo ti forgive yín the minute tí mo fi ojú kan Gift. Mo ti dáríjì yín nítorí she has been a blessing to me. So why tí màá ṣe máa bá yín jà? Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ lè gba ọmọ tó bá yẹ pé ẹ ń rò pé ẹ fẹ́ gba Gift lọ́wọ́ mi. Ẹ lè gbà torí mi ò ní gbé sílẹ̀. Mi ò ní gbé lẹ̀.
Adúnọlá, bí ìyàwó mi ṣe sọ, ẹ̀rù ló bà wá. Àwa náà mọ̀ pé tó ṣe máa rí leléyìí, má bínú.
A ní mi ò bínú sí yín sẹ́.
Ọkọ mi, jèbùrẹ́ ṣùgbọ́n bí ọmọ wọn fún wọn.
Mami, mami, ọmọ wo ni kí n dá padà? Mi ò lè yọ̀ǹda ọmọ kankan fún wọn. Ah, ah, ẹ mọ̀ bọ́rọ̀ ọmọ yìí ṣe jẹ́ náà. Nígbà tí mo lóyún, èmi nìkan mo wà. Ká ní pé nǹkan burúkú ti ṣẹlẹ̀, ṣọ́ máa padà wá ń sìn pé wọ́n fẹ́ wá gbọ́mọ?
Adùnọlá,
Mi lè dá ọmọ padà o, mi ò lè. Anything tẹ́ bá fẹ́ ṣe, anything tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe.
a fẹ́ lọ agídí.
Tó ẹ pé ẹ fẹ́ fọlọ́pàá gbé mi ni, ẹ lọ kọ́lọ́pàá yín wá ń sìn sìn.
A fẹ́ ṣagídí.
I am ready.
Torí ẹ̀ la ṣe wá bẹ̀bẹ̀.
Èmi náà ò bá yín jà, but mi ò ní gbé ọmọ sílẹ̀, mi ò ní gbé sílẹ̀.
Adúnọlá, àgbà mọ̀ bó ṣe ń bínú sí wa. You see, at this point, solution náà ní ká wá. Ìwọ kò name price ẹ̀ fún wa. Any amount, èmi àti ìyàwó mi, a máa ṣètò tá a ṣe máa san fún ẹ. Jọ̀ọ́, gbọ́mọ ẹ fún wa, jọ̀ọ́.
Ṣé ẹ wà okay ṣá? No, I just, ṣé ẹ wà okay? Ṣé ẹ wà alright? Ẹ wọ inú ilé mi wá, ẹ wá ń sọ fún mi kí n name price mi. For what? À ń sọ̀rọ̀ ọmọ, ẹ̀ ń sọ̀rọ̀ owó. Kí ló dé tó ẹ pé yín olówó yìí máa ń feel pé ẹ lè buy anything no? Ẹ lè fi owó ra everybody. Why?
Kò rí bẹ́ẹ̀.
Now get up and get out of my house. Out this minute. Màámi, ẹ sọ fún wọn kó jáde kúrò nílé mi o.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ọ̀yá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde bọ́ta.
Torí mi ò ní gbé ọmọ yìí sílẹ̀. Tó bá wù yín kẹ́ drag mi lọ sí police station.
Alẹ́ bọ́ta kúrò nílé.
I will not.
Aláṣejù lẹ́yìn méjèèjì o. Alẹ́ bọ́ta.
Ẹ jáde kúrò nílé mi jàre. Ká ní nǹkan mi ló ti ṣẹlẹ̀, ṣé máa padà wá?
Mo ní ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta.
Ṣé máa padà wá?
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ jẹ́ ìtẹ̀wójú.
Alẹ́
Ah ah. Get out of my house jàre.
Àníkẹ́ bọ́ta.
Ẹ wojú kí ni?
Ẹ máa lọ. Ọkọ mi,
Màámi.
má bínú. Má bínú sí wọn. Gbogbo àlàyé tó ṣe kalẹ̀ gbogbo ẹ̀ náà ni mo gbọ́, jọ torí Ọlọ́run. A ní dá wọn lẹ́bi délẹ̀ jọ. Jẹ́ kí inú ẹ yọ sí wọn. Jọ nítorí Ọlọ́run ọkọ mi. Gbé ọmọ yìí fún wọn. Wo, ìwọ ló ní ọmọ ẹ. Ó dẹ̀ ti wà níwèé ìtàn pé ìwọ ló ta ẹ̀jẹ̀ sí lórí. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe máa ń sọ fún ẹ, ibi wà nù rè tí kì bá ń ṣe bí wọ́n ṣe hùwà, ó ṣeé ṣe kó má pàdé Adéwọlé. Ṣé bí Adéwọlé ọ̀hún ló ti ń ṣètò bí wà á tí ẹ ṣe máa lọ sílùú òyìnbó? Má dẹ̀ gbàgbé o, nígbà tí gbogbo nǹkan ṣì ń dùn, gbogbo ọlá tí wọ́n fi hàn ẹ́, ṣé bí èmi náà jẹ́nu ẹ̀? Ọkọ mi dákun jọ̀ọ́.
Màámi. Ah ah. Nígbà tí mo ní oyún ọmọ yìí, àdágbé àdáfà, èmi nìkan, mi ò rí anybody. Ká ní nǹkan burúkú ti ṣẹlẹ̀, ṣé ó máa padà wá ń sìn pé wọ́n fẹ́ gba ọmọ? Màámi, mi ò ní gbé ọmọ yìí sílẹ̀ o, mi ò ní gbé sílẹ̀.
Má bínú. Adùn ńlá ọkọ mi dákun. Tó bá bínú, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí ẹ wọlé mi tí mò ń bẹ̀ ẹ́, àti pé bí mo ṣe wò wọ́n, mo mọ̀ pé wọ́n máa tọ́jú ọmọ yìí dáadáa. Dákun ọkọ mi, dákun jọ̀ọ́, jẹ́ wo tèmi.
Òun kan yé mi dájú, pàkó lè sáfò jìjì, òjijì wá tá gbé wáyé.
Honestly, tó wáyé pé mi mo wà ń shoes ọmọ yẹn ni, mi ì lè gbọ́mọ fún yín náà. As a matter of fact, mo lè mú ajá kó lé yín bọ́tà kúrò ní compound wa.
Adémọ́lá, má sọ̀rọ̀ báyìí náà. Sọ̀rọ̀ báyìí.
Ẹ wà ń bẹ̀ fún un. You were not there for her.
Démọ́lá, ẹ̀rù ló bà wá. Ó mọ̀ mí kò ń ṣe ní kò ń ṣàánú. Ẹ̀rù ló bà wá. Ọmọ tó yẹ pé àmọ́ rẹ̀, àmọ́ bàbá ẹ̀, àmọ́ ìyá ẹ̀, àmọ́ fámílì ẹ̀ kankan.
Okay.
Dorcas nìkan òun la mọ̀ pẹ̀lú ẹ̀. Dorcas ò dẹ̀ sí lára ọ̀hún.
Ọ̀rẹ́ mi, ò ní point. Honestly, ò ní point. Okay, ìgbà tẹ́yìn ní ìdánmọ́ ń sìn, tẹ́ fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ̀ sìn, ṣé ẹ mọ̀nà ilé àbẹ̀ mọ́?
Ẹ Dorcas náà la reach out sí.
Dorcas yẹn wà láyé náà tẹ́lẹ̀, ó kù.
But doctor, Ọmọ mi náà ló wà lọ́wọ́ ẹ̀.
See, No law is disputing the fact that ọmọ yín ló wà lọ́wọ́ ẹ̀. But ọmọ yìí tó bá ní strong lawyer, tó bá ní backing tó strong. Okay, àwọn activists kọ̀ọ̀kan wà tẹ́ pé wọ́n lè ní interest nínú ọ̀rọ̀ ẹ̀. Tó bá lè kó sí lórí, tó sọ àwọn nǹkan tó yẹ kó mọ̀ fún, nǹkan tó máa béèrè lọ́wọ́ yín, ẹ lè má lè sọ. So tẹ́ ẹ bá lè meet up terms and conditions yẹn, ẹ lè ní custody ọmọ yẹn o. Ẹ sì rí bí tó ti lé sí.
Ọ̀rẹ́ mi ni ẹ̀, kò dẹ̀ kó lè parọ́ fún mi. At this point, what do we do? What can we do?
Practically, this issue must not go to court. So you have to keep begging this lady.
Begging, begging, Ademola, begging. Alóbẹ̀ náà ni kò gbọ́.
Kò tí ì tó ni ẹ tí ìsọkọ tó fẹ́ gbọ́ ni. Tó bá see, ọ̀rẹ́ mi, let me advise you. Tó bá jẹ́ pé ó need kẹ́ renegotiate. You get, ẹ renegotiate kẹ́ fún ní iye tó bá fẹ́ gbà. Tágbára yín dẹ̀ ká nísìnyí kẹ́ lè gbọ́mọ ẹ sọ́dọ̀.
See, Ademola, you see, my problem here is that you think this is so easy. This lady seems not interested. She doesn't want money. She doesn't want anything. She doesn't even want to see us.
I totally understand your pain right now. Hmm? But the same way you are feeling, I'm very sure pé bó ṣe máa feel gbà yẹn náà ni. Kò lè easy fún mi náà. So please, you have to keep negotiating with her, whatever it takes, láti ṣe, láti rí pé ẹ gain custody ọmọ yín before kọ́rọ̀ ẹ̀ tó make a sí court. Please, ọ̀rẹ́ mi, please do it.
So a máa máa bẹ̀ náà ni.
Nǹkan ẹ̀kọ́ tẹ̀lé máa ṣe náà nìyẹn. And it's unfortunate. Irú àwọn kan báyìí, wọn ló máa ń send bad signal sáwọn tó máa ń ṣe surrogate mothers. Because irú nǹkan tẹ̀yìn ṣe ń sìn, tẹ̀ neglect, tẹ̀ dá sí, tẹ̀ ṣe anything, tó yẹn mi bá gbọ́ irú situation sìn, kò ní ní interest, ó máa wùwà bí ó ṣe dáa. So it's very important you both, I mean the both parties, kẹ́ fulfill part agreement yìí. We all know these people are doing it basically for money and for care and everything. So you have to be there for them. Make them feel important. So kò ní ro wọ́n lára àti gbé ọmọ tó bí nínú wọn àti gbé fún yàn. Please, it's very important. And madam, Ogun, please make sure you stay truthful to it. Ẹ máa lò dáadáa, kẹ́ máa miss anything. So, nǹkan tó lọ́n lè ṣe. And àwọn láwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ add, so you just get them on your way out.
Bóyá ọmọ làkúrú bójú, ọmọ yájò, ọmọ ló yẹ ni.
Ṣẹ́rí kó dáa bá ṣe ní sùúrù fún. Sùúrù ló ń ṣohun gbogbo. Sùúrù máa ń tún nǹkan ṣe ni. Kẹ́dẹ̀ máa wo o. Èmi ò mọ̀ tẹ́lẹ̀ pé obìnrin lè bá obìnrin ẹgbẹ́ ẹ̀ gbé oyún.
Wọ́n máa ń ṣe.
Débi pé ó máa wá bímọ. Èmi ò mọ̀ pọ́n ṣerú ẹ̀.
Surrogacy ló ń pè.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó tiẹ̀ dá. Ìyẹn ni pé kò sóbìnrin tó máa jẹ́ àgàn.
Ẹ̀bùn pàtàkì ló jẹ́. Ẹ̀bùn pàtàkì ló jẹ́ o. Ẹ̀bùn pàtàkì
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi tọ́jú ẹ̀bùn Olúwa. Ẹ jọ̀ọ́.
Adùn, màá tọ́jú ẹ̀, in fact, màá tọ́jú ẹ̀ ju bó ṣe rò lọ. Adùn, ó ṣe gan-an, ò ní tẹ́ ọ.
Àmín.
Be favoured.
Àmín.
I'm so, so grateful. God bless you.
Àmín. Ọlọ́run ní ká máa fọpẹ́ fún. It's okay. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mo ti gbàgbé ẹ̀.
Ẹ wo, ẹ ṣé lọ́tùn, ẹ ṣé lósì, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé, mo ṣe ọkọ mi.
Adùn ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mà. Ẹ máa dùn kí tó lọ́n bíbá ẹ̀ máa ṣe transfer ₦5 million sí ẹ. So wàá lè bẹ̀rẹ̀ any business of your own.
₦5 million.
Ah, ó ṣé ọkọ Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé o. Ah, mami.
Also, Adùn, anytime tó bá wù ẹ́ ló lè wá wo ẹ̀bùn Olúwa. You are free. In fact, àti ẹ̀ ní change orúkọ ẹ̀. Orúkọ tó sọ báyìí, òun ló máa máa jẹ́.
Ẹ ṣé o.
And also, I would like to adopt you as my junior sister.
Ah, mami.
In fact, you have given me the greatest gift of my life. Thank you so much.
Thank you.
God bless you.
Amen.
Thank you so much.
Thank you so much. Thank you.
Thank you.
So much.
Ẹ̀bùn pàtàkì ló jẹ́. Ẹ̀bùn pàtàkì ló jẹ́